Oyin ládùn ọsàn. Ẹ wá rọsàn tá à ń tà o. Eléyìí dúró kọjá bẹ́ẹ̀, kò ń ṣe regular ọsàn yín o. Oyin ládùn ọsàn.
Màá jáyé òní o.
Oyin ládùn ọsàn.
Ọ̀la o. Màá jáyé òní o.
Ẹ wá rọsàn tá à ń tà o.
Láṣẹ á dá báyìí nítorí Ọlọ́run.
Oyin ládùn ọsàn.
Èèbà.
Ẹ rọsàn o.
Sọ́sàn ti dùn.
Ọsàn eléyìí kọjá bẹ́ẹ̀.
Èèbà. Ọmọge ọlọ́sàn.
Èmi nìyẹn o. Ẹ rọra o.
Hey, ọmọge mọ̀gì.
Kò pé méjì.
Bọ́sàn wà, bọ́sàn wà, bọ́sàn wà. Yá yẹ̀ wò. Èèbà. Èèbà yá gbé wọlé.
Ṣé ká wọlé kanlẹ̀ ni?
Kọlẹ̀ kọlẹ̀.
Wàhálà. Kò sí wàhálà. Ẹ bá mi rọsàn.
Káàbọ̀.
Ẹ wò ó.
Káàbọ̀.
Òun yẹn pọ̀.
Ọsàn rí.
Ọsàn ni o.
Ọsàn rí.
Àbẹ́ẹ̀rí. Èwo lẹ fẹ́ ń bẹ̀? Kò sírú size tẹ́ ẹ̀ ń wá tí ò sí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé oní kékeré báyìí ni, tó bá dẹ̀ jẹ́ nílá, gbogbo ẹ̀ ló lómi nù. O omi ẹ̀ kọjá bẹ́ẹ̀. Kò ń ṣe omi tó kẹ́rí tẹ́ bá mu báyìí, tẹ́ mu báyìí, bẹ́ẹ̀ ṣe mu gan, ẹ̀ ti rí pé omi wà nù rẹ̀. Abádẹ́ wa bá yín hó tán, tẹ́ gbé sẹ́nu, ẹ padà wá. Ọ̀sán eléyìí ṣọ̀sán tẹ́ máa mu tẹ́ máa lẹ́ẹ̀ mu mọ́. Gbogbo àwọn tí wọ́n mọ̀ sàn mi pátá, kò sẹ́ni tí èè sọ pé òun tún fẹ́ mọ̀ sàn mi mọ́. Gbogbo ìgbà mo máa lọ gbọ́sàn ká wọn mọ́lé.
Ọsàn ń rọ̀.
Mo lè máa bá yín gbé wọlé gbogbo ìgbà tí mo wọlé kanlẹ̀ gan mọ́ bá yín.
Ọsàn eléyìí ò lómi o.
Ó lómi.
Ọsàn alálùbáríkà Tí n bá mẹ́nu sọ.
Ó sì fi wá dùn.
Ai.
Tẹ́ ẹ da yín lè hàn.
70 years old man.
Bẹ́ẹ̀ tí ò jọ lánàá.
Ọsàn rí.
Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Bàhó bàhó kọ̀ bàhó kọ̀. Ó yá, bàhó.
Èwo ni kí n bá yín?
Ó gbogbo ẹ̀, ó gbogbo ẹ̀.
Ó dà, ìjọba yín mú.
You be mumu. You think say you dey wise? You are a mumu man.
Ẹ fẹ́ dààmú ni. Ṣé ẹ gbádùn? Ooo. Lọ́jọ́ tí wọ́n bí yín, wọ́n dẹ̀ kí wọ́n kú ewu ọmọ ńlé yín. Torí mi mọ̀ bóyá nígbà tí wọ́n bí yín, wọ́n rò pé àwọn bímọ o. Bí ẹ ṣe tó ẹni tó bá rí nígbà tí mò ń wọlé bọ̀ lẹ́ẹ̀kan tójú yín rẹwà, àṣẹ gbogbo ọpọlọ yín pátápátá ló dọ̀tí, ó dorí kodò, ẹ ní làákàyè, àgbà òfò níyín. Ẹ wá ní ìgbọ́sàn wọlé nígbà tẹ́ ẹ sọ pé ṣó lómi nínú, mo ti ẹ̀rù torí yín pè mí ní ìmọ̀ yín fẹ́ ọpọlọ yín dọ̀bálẹ̀, ẹ sọ̀rọ̀ bí ẹni tí kórópọ̀ ẹ̀ fọ́. Ẹ wá mú ọwọ́ burúkú, ẹ mú ọwọ́ òṣì, ẹ fi ń gbá èmi ní ìbàdí. Ṣé ẹ̀dẹ̀fẹ́ fọwọ́ ìṣoríire mọ́ láyé yín ṣá? Èmi wá wà náà, àwọn ọmọ wòlé tẹ́ ń kó kiri, àwọn ọmọ tẹ̀lé pẹ̀lú máa mú wọlé. Òun náà mo ti àgbàlagbà tó kó ságbádá bíláàkì lọ́sàn-án gangan. Ogun wà nù ayé yín, ẹ̀ mọ ibi tó yẹ kọ́ ìgbà nílẹ̀ ayé yín. Ẹ bá tún bá mi dán irú ẹ̀ wò, àgbà òṣì.
Ó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ fọ́ àsọ̀rọ̀ máa gbèsè. Bàbá balẹ̀ ẹ̀ fún ẹlẹ́sìn ọ̀rọ̀ ẹ̀ níta máa ń ba yín sọnù o. Tàbí tó bá já sí ẹ̀ máa lórí òkè kí ẹ̀ náà lórí ọkọ. Àní ká bá ẹ grease ẹ̀, ká fi Total, ká lo oil gidi, ká bá ẹ grease ẹ́ńjìn ẹ̀. Ó ṣẹ́nu pátákátá òṣì. Orí tó yẹ rí mo ní kí n lò bẹ́ẹ̀ ni ẹlẹ́sẹ̀ òsì òṣì. Gbégbé gbọ́sàn wèrè, ọsàn tó pọ̀, ọsàn tí ó dùn, ọsàn yamayama. Gbọ́sàn wèrè kúrò láàrin fún mi jàre. Ó pẹ́sẹ̀ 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 kújà lọ. Gbé wèrè kúrò lẹ̀, gbé kúrò lẹ̀. Kí ni?
Ẹ lọ ni, ẹ lọ.
Why are you running? Why are you running?
Egungun, be careful, na express you dey go.